Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú dédé àwòyí, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú tẹ́tí sílẹ̀ fún ìròyìn ayọ̀. Bẹ́ẹ̀ ni o, ẹ ṣé gan bẹ ṣe bá wa share, tẹ́ bá wa like. Ààbò Ọlọ́run á dájú lórí yín o, Jésù Olúwa wa. Àmín. Ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé láti ìjọ́ yìí tí Mariam tó fi mọ́tò lọ jam Simi ní ààfin, pé kí ló ń bọ̀ wá ṣe ní palace. À ń wá bá ṣe máa lé ẹ̀gbọ́n ẹ̀ kúrò nínú palace. Ìwọ náà tún wá ń bọ̀ kí wá dominate palace. Wọ́n ní bó kàn ṣe gbé mọ́tò padà ni. Ó reverse báyìí, ó dẹ̀ fi jam Mariam. Ó fi jam Simi. Wọ́n ní jẹ́ Mariam ó fi mọ́tò jam Simi. Gbogbo wa náà la gbọ́. Ẹ ti Simi yìí wà lọ hospital. Lágbára Ọlọ́run, kankan ò ní ṣe. Á yè pẹrẹgẹdẹ. Bẹ́ẹ̀ ni. Torí ìjà orógún ni. Kí ló wá kan ọmọ lọ́mọ? Ó fẹ́ pa èèyàn. Mariam, ó fẹ́ pa Simi. Ó fẹ́ pa èèyàn nítorí pé o lọ gba ọkọ ọlọ́kọ. Ah! Lágbára Ọlọ́run, wàá fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Tógo bá ń jẹ́ ti Ọlọ́run Olódùmarè. Bẹ́ẹ̀ ni. Torí eléyìí ká máa mọ̀. Ó jẹ́ nǹkan ẹ̀dùn, ẹ̀dùn gidi gan, ẹ̀dùn ọkàn. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run á dìde nínú agbára ẹ̀. Á ṣe nǹkan tó tọ́ àti tó yẹ fún Mariam pẹ̀lú nǹkan tó béèrè fún ẹlòmíì, Ọlọ́run á dà padà fún un. Bẹ́ẹ̀ ni o. Lọ́ bá ní ó dé ní òru àná. Ẹ mọ̀ pé òun náà lọ fi mọ́tò náà lọ jam èèyàn bó ṣe sá, bó ṣe sá lebélebé. At the end of the day, wọ́n ló dé láti hospital lánàá. Wọ́n lóru ló fi wọlé, ó fi sneak out. Bí kábíyèsí ṣe rí, kábíyèsí ní, "Ẹ́n, kì í ṣe ilẹ̀ yìí. Àfírà kó bọ́ta." Ọ̀rọ̀ yẹn yìí wà nílẹ̀ pẹ̀lú Queen Naomi, pẹ̀lú gbogbo àwọn family Queen Naomi. Wọ́n ní kí Queen Naomi kan bú ramúramù tó ní kì í ṣe bíbà yìí, kì í ṣe ìlú yìí, pé òun máa padà sí Àkúrẹ́. Báwo ni Naomi ṣe fẹ́ padà sí Àkúrẹ́ nítorí gbogbo rògbòdìyàn àwọn olórí? Kábíyèsí, nǹkan tó fi kan kábíyèsí gbọ̀ngbọ̀ngbọ̀n tí Naomi máa ṣe, á lóun padà sí Àkúrẹ́. Naomi bá ṣe dé, á lóun padà sí Àkúrẹ́. Ó dàbí pé wọ́n ti fẹ́ sọ Naomi lẹ́nu pé ó máa kíákíá, á ti kẹ́rù, á ti kọjá sí Àkúrẹ́. Kíákíá á ti kẹ́rù, á ti kọjá sí Àkúrẹ́. Ṣé fault Naomi ni? Kì í ṣẹ̀bi Naomi now. Ibi tá a ti ń rí fault kábíyèsí pẹ̀lú heaven and earth tó fi ń promise Queen Naomi, tó dẹ̀ sọ pé kí Queen Naomi má mikàn, òun máa tọ́jú ẹ̀. Gbogbo ayé mọ̀ pé kábíyèsí ń tọ́jú Naomi. Ṣùgbọ́n o ò lè máa jẹ cake ẹ kó jẹ́ tán kó tó wá lọ fẹ́ tún rí gbà. No, you cannot eat your cake and have it again at the same time. Báwo ni kábíyèsí fẹ́ ṣe àwọn olórí tó wà láàfin? Àwọn náà fún Naomi ní gbogbo wàhálà yìí. Wọ́n ní tí iná ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán léèékánná now. Tí kábíyèsí bá lè, tó ogun yìí bá ti ṣẹ́, tó bá lè rí ogun yìí ṣẹ́ láàárín òun àti àwọn olórí, olórí túláàsì. Ah! Àfi Ọlọ́run la máa bẹ̀ tí wọ́n o. But a gbàgbọ́ pé Ọlọ́run wà lẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n Queen Naomi, lóòótọ́ lóòótọ́, nǹkan tó bá ga jù ẹ lọ kò ní ṣẹlẹ̀ sí ẹ. Nǹkan tó bá lágbára jù ẹ lọ kò ní ṣẹlẹ̀ sí ẹ. Lágbára Kristi Jésù Olùgbàlà. Bẹ́ẹ̀ ni, torí bí Naomi ṣe wà yẹn, bí Naomi ṣe wà yẹn, tí Naomi bá sọ wípé léèní òun tún kó kúrò láàfin pátápátá, ah, ó máa ma le díẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba ìyanu, ó mọ ìdí tí ó fi mú Naomi sínú ààfin.
Ó mọ ìdí tí Ọlọ́run fi sọ wípé kí Naomi wá jẹ́ part and parcel Ògúnwùsì ní family yẹn. Torí ẹ ni ẹ̀mí ẹ̀ ṣe wà tí àwọn ọmọ ẹ̀ náà wà. Ọlọ́run dá àwọn àtẹ̀yìn àwọn ọmọ ẹ̀ sí. Kọ́ kò ní ṣe wọ́n, kò ní ṣe ẹ̀mí wọn, kò ní ṣe kábíyèsí. Torí wọ́n sọ wípé prophecy ti wà káàkiri pé títí, títí, títí ní ọjọ́ iwájú. Àwọn túláàsì, àwọn nǹkan tó dàbí pé ó wà difficult ní ààfin yẹn. Ẹ ò, a máa wá wọn, a ní rí wọn mọ́. Bẹ́ẹ̀ ni. Nígbà tí Ọlọ́run bá gbé ìṣe ẹ̀ dé, ìlérí Ọlọ́run wa kò ní ṣàìṣẹ. Promise Ọlọ́run kò ní ṣàìṣẹ. Ṣebí Bíbélì ti sọ fún wa. Ó ní kò sí ohun ìjà olóró tó máa ṣe sí wa tó máa pa wá lára. Báwo ni lójú àwa ọmọ ènìyàn, human philosophy, a máa máa bèèrè, a máa máa wonder pé báwo ni gbogbo ogun tó wà káàkiri tí ò ní pa èèyàn lára. Nígbà tá à ń rí gbogbo fìrífìrí, ó ní kò sí ohun ìjà olóró tó lè ṣe sí wa tí ó máa pa wá lára. Kò lè pa wá lára nítorí tí a bá ti nígbàgbọ́. Tá dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run yìí, òun ló ń jà fún wa. Òun ló dá wa, òun ló ní wa. A ní ra wa, a lè dá ara wa gbé, a lè dá ìjà ara wa gbé. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run nìkan ló ń gbèjà wa. Ó ní ká fi ohun gbogbo lé òun lọ́wọ́. Ká dẹ̀ gbẹ́kẹ̀lé òun pẹ̀lú pé gbogbo wa, pé òun yóò sì mú ìgbàgbọ́ wa ṣẹ. Ìgbàgbọ́ ta ní nínú Jésù. Ó ní bí ìgbàgbọ́ náà bá kéré jùlọ bí hóró mustard. Ẹ wo bó ṣe fi hóró mustard tíntínní tó jẹ́ pé èèrà gan pàápàá ti fẹ́ tóbi jùlọ. Tó fi wé. Tí a bá dé nígbàgbọ́ yẹn. Bẹ́ẹ̀ ni. A dẹ̀, kí Ọlọ́run kó fún wa ṣe. Pẹ̀lú bí hóró mustard yẹn ṣe kéré tó, àwọn kan ò tí ẹ̀ tú, wọ́n ò tí ẹ̀ fẹ́ gbà, wọ́n ò tí ẹ̀ fẹ́ believe pé káwọn gẹ́gẹ́ bí ìlérí Ọlọ́run pé tí a bá ti nígbàgbọ́ bí hóró mustard. Ó ní tẹni tó bá dẹ̀ ti gbàgbọ́ pé á dẹ̀ rí ògo Ọlọ́run. Ògo Ọlọ́run ni Naomi ń rí láàfin. Ògo Ọlọ́run tọ́lọ́run tí kò sẹ́ni tó lè yiri ẹ̀ wò. Òun ni Naomi ń rí láàfin tó fi di pé, à, gbà á léni, gbà á lọ́la, gbà á léni, gbà á lọ́la. Tójú yẹn ò fọ́. Ojú yẹn ò dẹ̀ lè fọ́ lágbára Kristi Jesu. Àbúrò ẹ̀ tí wọ́n rò pé bóyá tó bá pa, Naomi máa fi eré sá kúrò nínú ààfin. Ṣé ààfin ló ń pààyàn ni? Àbí palace ló ń pààyàn ni? Àbí kábíyèsí ló ń pààyàn ni? Àbí ààfin kábíyèsí ń pààyàn ni? Tí ó bá jẹ́ pé èṣù tó force ara rẹ̀ láti wọnú ààfin, tó fi pé bóyá òun ní agbára ju Ọlọ́run lọ, kò dẹ̀ ní nǹkan kan. Òfo ni agbára Sátánì. Naomi, nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹ ni pé wọ́n lé olódodo máa ń ní àyà bí ti kìnnìún. Yeah. Nígbà tó jẹ́ pé wọ́n ti test ẹ ní gbogbo ọ̀nà. Wọ́n test ẹ ní physical, wọ́n test ẹ ní spiritual, wọ́n test ẹ lókè, wọ́n test ẹ nílẹ̀, wọ́n test ẹ lọ́tùn lósì. Wọ́n ò rí ẹ mú, àbí bí tá tí ẹ rí àwa blogger ìwọ tá à ń gbọ́, tá dẹ̀ ń gbé jáde. Tá bá ti ẹ gbọ́ díẹ̀, díẹ̀ náà tá gbọ́, a gbọ́ gbogbo ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run máa máa fún wa, ó máa máa tú àṣírí gbogbo nǹkan tó wà ní kọ̀kọ̀ láàfin, ó máa máa tú gbogbo àwọn nǹkan burúkú ni tó wà ní kọ̀kọ̀. Ọlọ́run tú fún wa díẹ̀díẹ̀ tá à ń rí, tá à ń rí, tá à ń rí sọ. Ọlọ́run tú àṣírí náà. So tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ìbá lágbára gan àwọn olórí yẹn, nǹkan tó fẹ́, wọ́n plan ní ààfin yẹn ni pé kí wọ́n pa gbogbo èèyàn pátá, kí ẹnì kankan má tí ẹ gbọ́, kí wọ́n máa ṣe ní àṣegbé. Níbo lọ́ ti ń ṣe irú ẹ? Wọ́n ò lè mú àmúgbé. Wọ́n ò lè ṣe ní àṣegbé. Òfo tó ẹ̀ náà ṣe ń mú òfo. Òfo náà mú. Lágbára Ọlọ́run kí Naomi máa mikàn. Àbúrò ẹ̀ máa tó dé. Ọlọ́run á ti fún ní okun àti agbára. Mariam tó sọ wípé òun gbójúgbóyà, ó fẹ́ pààyàn. Ó lọ gbé odindi mọ́tò, ó fẹ́ fi lùyàn pa. Ah!
Níbo lo fi tọlọ́run sí? O ò ní lọ o. O ò ní lọ láì jẹ ìyà yẹn. Bíbélì sọ, ó ní ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Á jẹ ìyà ẹ̀. Lágbára Kristi, Ọlọ́run á bá wa gbé Simi dìde nínú àkéte ìrora tó wà. Lágbára ẹ̀jẹ̀ Jésù. Ṣùgbọ́n kí ni kábíyèsí tí à ń gbọ́ pé wọ́n ló sneak wọlé lánàá? Ṣùgbọ́n wọ́n náà lé lebé, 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 lebé. Ṣé ó tún lè wá sáàfin yẹn kó tún wá sọ wípé òun fẹ́ máa pàṣẹ? Àwọn èyí tó ń pàṣẹ. Mo gbọ́ pé wọ́n, mo gbọ́ o, but àìtí rí gbọ́ dáadáa pé òun àti Ashley wọ́n kẹ́sẹ̀ lẹ́sẹ̀ pé àwọn fẹ́ lọ bẹ Naomi. Wọ́n ní Ashley tiẹ̀ wà lẹ́nu tiẹ̀ tó yìí ń bẹ Naomi. Àìtí gbọ́ pé ó tún ṣe iṣẹ́ ibi, kó tún bí iṣẹ́, kó tún ṣe ibi. Èyí tó dẹ̀ kù, wọ́n máa gba èrè wọn. Ọba onídàájọ́, ó wà ní kọ̀kọ̀ tó ń wò wọ́n níran. Bóyá wọ́n máa mú jẹ lọ́tẹ̀ yìí, bọ́ọ̀ ni mú jẹ o. Ẹnu ẹ̀ náà náà wà yìí tí ò ń bó lówó nú. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé bẹ ṣe ń tẹ́tí sí wa. Mo ní kí n já yín sí ní kàyéfì torí láti ìjọ́ yìí, ẹ tí gbúrò Simi. Wọ́n ní àìtí gbúrò ẹ̀ torí ó yìí ń gba treatment. Gbogbo bó ṣe jẹ́, Simi á lálàáfíà. Agbára Kristi Jésù, Olúwa wa. Gbogbo èyí tó bá dẹ̀ kù, a bá yín fi, a máa fi tó yín létí. Ṣé ti gbọ́, ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ́ńkẹ́jọ? Àwọn èèyàn mi tó gbọ́n nínú tó ń gbọ́n ta. Àwọn èèyàn mi tó jẹ́ pé wọ́n ò ní rí ìbànújẹ́ títí láéláé àti láéláé. A ṣọdún ayọ̀ yìí láyọ̀ àtàlàáfíà. Ìbànújẹ́ ò ní jẹ́ tiwa o. Láyọ̀ o, agbára Kristi Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé gan bẹ ṣe tẹ́tí sí wa, bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá subscribe. Jésù Olúwa wa. Amen.